Somebody, you claim somebody impersonated you, and he was giving accounts of how your brother died and said he has a video. If it is the same video that you have in your hand, is what he is promising YOMI FABIYI. If you are so sure it is not the video that Mohbad died, you will easily show it to him and say, "Ẹ̀gbọ́n, bọ̀bọ́ yẹn, I don't mind. Kẹ́ make sure pé ẹ̀yin náà dúró, kẹ́mi náà dúró, ẹ jẹ́ ká jọ make sure. But mo fẹ́ kẹ́ mọ̀ pé irọ́ ló ń pa fídíò tó promise yẹn tó send 3 seconds ẹ̀ fúlù ọ̀lẹ́lẹ̀ kò ṣe bí tí Mohbad ti kú." Bọ̀ pé torí tiẹ̀ wá fi òkú ẹ̀gbọ́n mi, ó fẹ́ fi gbowó lọ́wọ́ yín, ó dẹ̀ tún ṣe bálabàlá yẹn, ó tún ṣe bẹ́ẹ̀ fún mi. Ẹ̀gbọ́n, ẹ believe me, I can't do this to my brother. Mi ì lè fokú ẹ. Please let us work together and let yẹn ilé máa jẹ́ witness. They thought they are trying to threaten somebody like me and they are making a mess of the memory of Mohbad. Ṣé tí Mohbad bá ní power láti dìde, ṣé mo yẹ àwọn tó máa lagi mọ́ lórí bẹ́ẹ̀ tó ní wọn abẹ́jẹ̀ tú ó kà tó máa ta sí mi lára ni.
Àìmọye.
Wọ́n mọ̀ pé gbogbo táwọn wù yẹn ìwà èpè, ìwà ègún.
Àìmọye.
Ẹ gbàgbé àwọn wèrè tí wọ́n níran tá a mọ èèyàn tó jẹ́ tó wà lórí social media.
Ìwà ìkà ni. And the mother was raining heavily curses on herself when she knew the truth.
Now look at it. Ẹ ibi tọ́lọ̀ Nàìjíríà bàjẹ́ dé nìyẹn. Ẹgbẹ́rú ẹ̀ lọ́sọ̀
She knew the truth of the
Ẹ jọ̀ọ́, jẹ́ ká sáré sọ̀rọ̀.
lẹ́yìn àkó yìí.
matter.
Let's have
Wọ́n
And she's raining
somebody else.
mọ̀ pé mi sọ lórí gbogbo wèrè tó ṣe lọ́yẹ̀.
bigger curses on herself. As a mother,
Tábà bá mi dánwò ẹ̀wò lẹ́lẹ́kejì.
Finest M,
I was highly disappointed.
Finest M, ẹ jọ̀ọ́, let's have somebody else so that we can come back to your own submission later.
Gbogbo yín máa wo fíìmù dáadáa. Ẹlẹ́ẹ̀kejì máa ṣẹlẹ̀. Mèmí máa pè wọ́n sí ẹlẹ́ẹ̀kejì míì sí.
Sorry, I'll so enter work, please, Kid Boss. Just
All right, thank you
Yes.
let me finish with you.
so much. Finance Care. Thank you so much,
All right.
All
Cut
Finance Care for you.
right.
the session. Let's have.
All right, Yomi.
Thank you.
Bye for now.
Thank you, ma.
Thank you so much.
All right.
So basically, ibi tí Nàìjíríà dé dúró nìyẹn. And the police will look at it. This is your blood brother, for crying out loud. This is your son, for crying out loud. If you are going to be hammering on anything, you hammer on the fact that kí ló dé tó jẹ́ pé ìwọ Dàmọ́lá tí Àdúrà ta fóònù fún ló lọ kọrú nǹkan bẹ́ẹ̀ yẹn. You wrote such a thing about the demise of my son, about the demise of my brother. They are not looking into that. Is that what the Nigerian police wants to keep protecting because of one person? Because wọ́n fẹ́ mú alágbára tó wà lẹ́yìn wọn yẹn tó ní pé this is a picture that we should be painting to the world about our family values and ties. We will not accept this. You are not coming to sit beside me. Kò sí ìbẹ̀rù tó ṣáájú. Mo tún fún yín lọ́díẹ̀sì. Ẹ rò pé Mr. Yomi, Andrew mi lọ́ fi bá yín sọ̀rọ̀. And the person painted the last moment of my brother this way. Ẹ̀yin kọ́ lẹ kọ́. Ẹni tó kọ́ ẹ̀yẹ́ni tí mo ta fóònù fún ni. Ẹ̀gbọ́n, I want your help, but let me prove to you. What do you want me to show? I'm ready to convince you, sir, that I am not the one. Kò ń ṣe tó bá ṣe gbéraga lẹ́gbẹ̀ẹ́ mi, màá ti blow mọ́ lọ́rùn. Ó máa jẹ side punch. Kí ló ń ṣe ẹ́? Tó bá ṣe wèrè ẹ máa ṣe pẹ̀lú Mohbad. Àwọn sàáwù yìí nìyẹn. Bọ̀ mo wò pókè ìgboro la wà, yá fi náwó tì sí. Ó wá ṣe yẹn, mo wù wọ́n. And I asked the mother, ẹlẹ́ ọba yín sùn, ẹ lóyún, ẹ bí Mohbad. Ẹ wá ń sọ fún mi pé Mohbad o, lóòótọ́ lè ti fi yín kọrin, tó fi yín bú yín, tó fi yín pawó, ọmọ tẹ bí. Tó bá fi experience tó ní true ìyá yàn, àbí tó bá kò bá fi sórí ayé yín kó fi kọ fíìmù àbí kó fi kọrin kó fi pawó, ìyá máa gbà bẹ́ẹ̀ ni. Ẹ wá ń rán ọ̀rọ̀ lára ọmọ tí ẹ bí nítorí pé ó ti sọ "Daddy, I am sorry," but ó kàn yín lágbélébù lẹ́sẹ̀ wo pé àkútúkù ẹ̀ lọ́nà ọ̀run. I am telling you today, madam, ìtẹ̀dánwò lẹ́nu yẹn, that's the last chance. Now I am going to be facing you fully. Ẹ mọ ohun tó ń pè pé YOMI FABIYI mo sọ ní orí àfi kẹlẹ́ máa gbénu inú ẹ rí fíìmù tájọ kó sí ẹ lọ bá àwọn babaláwo yín wá sọ wípé ẹ bá má ti jẹ́ kí Yomi a ní kẹ́ ṣàdúrà kí Yomi kó bá tiẹ̀ ronú sí mọ́ ẹ ṣàdúrà ẹ tún lọ́rùn ojú mọ́ yìí tẹ́ ti ṣe ẹ ti ṣe mistake. How can you as a mother sit beside me and you're not concerned about the fact that why would Mohbad's friend use Adura's TikTok to say? That's the fact that we all know it's a mess, it's a lie. They are only trying to try damage control and escape route. But let's see them trying to make a mess of themselves. Torí gbogbo àwọn tó ń support àwọn pípì yìí, ohun tó máa padà ṣẹlẹ̀ sí gbogbo àwọn ọmọ tẹ bá bí nìyẹn, ìwà táwọn ọmọ yìí máa wù síra wọn lẹ ti support yẹn. Ẹ wà lórí social media o, ayé mọ̀ yín o, ẹ hide face yín o, ohun tó máa gbẹ̀yìn àwọn ọmọ yìí nìyẹn, àṣẹ dẹ̀ ti gùn bẹ́ẹ̀ dẹ̀ ló máa rí. Because if you don't have gunshot, ẹ ní wo pé èmi kọ́ ni mo generate message, èmi kọ́ ni mo wá bára mi pé I want money, èmi kọ́ ni mo send the short video síra mi. And if you, Adura, have seen the short video before, you said it was on your phone, you choose not to delete it Because you thought it's your aboki, you gave it to him. Mo ní gbogbo ọlọ́tẹ́ bá fẹ́ pa kò síbi tẹ́fẹ́ yìí. A ṣe ń pa ọlọ́pàá rí gbogbo ohun tẹ́ ẹ̀ ṣe yìí. Ó dẹ̀ ní iye dé sara fọlọ́pàá kó tó nípa àbọ̀bẹ̀ sísọ pókè afẹ́fàjá. At the end of the day, you now choose to come to sit beside me to want to tell me about how your èmi kọ́ ni mo explain it ending Mohbad. I did not explain or use the end of Mohbad to want to collect money. Ẹ ní tìjú, you are spreading gibberish. Ẹni tẹ́ pè tó wà ní káàpù yín, tẹjọ́ ń lọ papọ̀, tó ti jẹun lọ́wọ́ Mohbad, is sending message, giving a narration of how Mohbad died. Okay, this is how he died. He thought if he narrates how Mohbad died, he can make money from it. Instead of you to be concerned about that, how can you do this to Mohbad? Instead of you to be honest and say, Mr. Yomi ẹ jẹ̀bi. Ẹni tó jẹ, tó mú, tó gbénúlé Mohbad, tó wá ń fi ìgbẹ̀yìn Mohbad, tó wá fẹ́ fi gba, tó fẹ́ fi swindle yín, and putting up this kind of a narrative about the end of our son, of my brother. That is where our anger is. We need your support. But I want you to believe, what can we do to convince you that it is not Adura first, so that we can now, when you are convinced, we face this guy. That should be your enemy number one. And then you, Adura, you can always log in into your iCloud, go into your video, and bring the full video, the original source. I said, Mr. Yomi, come and see for the benefit for the last. Nígbà tí mi ò ní mental problem. If you have done that, will I be insisting? The only thing I have done is you shouted me up. You are saying I should change my narrative and start calling Damola. Show me where I can see Damola. Is it the same police that said he did it? But when they took him to court, the same police charged him to court. He said, I am not the one. I am not guilty. He said, I am not guilty. And trial will start. So if I say trial starts now, and I say, no, it's not, it's him, it's you, and he's found innocent, what will happen to me? The guy will say, at what point did I message you, sir? Show me in your chat where it's, is it my handle? Did you see my name there? Somebody is saying, brother, is his handle. You are coming to mention my name in your press conference. He will tell me, orúkọ ẹjọ́ èèyàn nínú nǹkan tó kọ sí where my brother and Cynthia fought. Ṣé èmi ṣé brother mi ni Mohbad? Ṣé mo pe Mohbad fún brother yìí? Why are you mentioning my name? How did Mohbad turn to my brother that you're mentioning Damola, sir, in your press conference? No. Secondly, I said where Cynthia pushed my brother in that. Now, ṣé Mohbad is my brother? So us, how can I be mentioning Damola when he has not been found guilty? So how will the police want to cover this again? Except these police officers that are aiding these people, they are not parents. They don't care about the health of Lagos State and Nigeria, and they want blood to shed. But trust me, any reasonable security institution knows that with these steps we are taking, we don't want it to get to the stage where we have to do a public protest. But the public are now beginning to get awoken. The power of the public is not something anybody should mess up with. And that is why I am appealing. Nothing should happen to Adura. Adura wants to speak. He is speaking. Nigerian police, I am saying this as an adult and a member of the voting public. As an actor, Adura must be safe. If there is anything you need to do, do your job.